Aláròye máa wí o.
Ẹ̀wọ̀n gbére ládàjọ́ sọ àwọn ẹ̀ṣọ́ aláàbọ̀ méjì yìí sí, ohun tí wọ́n ṣe burú jáì. Ilé-ẹjọ́ gíga kan tó wà nílùú Àbújá ti dájọ́ ẹ̀wọ̀n gbére fún àwọn ẹ̀ṣọ́ aláàbọ̀ méjì tí wọ́n fẹ̀sùn kàn wípé wọ́n fipá bá ọmọdébìnrin ẹni ọdún 6 lò pọ̀. Àwọn ọ̀daràn ọ̀hún ní James Sule, ẹni 30 ọdún, àti Adamu Yau, ẹni ọdún 25. Ọdún 2023 lọ́wọ́ tẹ̀ wọ́n lẹ́yìn ọdún 6 tí wọ́n ti ń fipá bá ọmọdébìnrin kékeré kan lò pọ̀. Aláròye gbọ́ wípé Sule ni wọ́n gbà gẹ́gẹ́ bíi ọlọ́dẹ ilé táwọn òbí ọmọbìnrin yìí ń gbé nínú ẹ́sítéètì Penthouse, Lugbe, làbújá. Òun sì lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ fipá bá ọmọ náà lájọṣepọ̀ kó tóó tún fa iṣẹ́ burúkú náà lé àwọn ọ̀rẹ́ rẹ̀ méjì lọ́wọ́. Ìyá bàbá ọmọ tá a forúkọ bò láṣìírí ọ̀hún ló ránṣẹ́ pé Sule lọ́jọ́ kan láti wáá bá a ṣe àtúnṣe tọ́ílẹ̀tì ilé wọn tó bàjẹ́. Lẹ́yìn tó parí iṣẹ́ tó wáá ṣe ló náwó gan ọmọ ọ̀gá rẹ̀, ló bá fà á wọnú tọ́ílẹ̀tì níbi tó ti bá a lò pọ̀ ní tipátipá. Gbogbo igbe tí ọmọbìnrin yìí ń ké kò tú irun kan lára rẹ̀, ṣe ló tilẹ̀kùn pa tó tún fi aṣọ dí ọmọ kékeré yìí lẹ́nu káwọn àràádúgbò má bàa gbọ́ ariwo rẹ̀. Bó ṣe ṣe ohun tó fẹ́ẹ́ ṣe tán ló yọ ọ̀bẹ sí i pẹ̀lú ìkìlọ̀ pé pípa lòun máa pa á tó bá fi lè la ẹnu rẹ̀ sọ fún ẹnikẹ́ni. Ohun tó sì ba ọmọbìnrin yìí lẹ́rù rèé tó fi fara da ìrora ọdún 6 láti ọwọ́ àwọn ọ̀daràn wọ̀nyí láì sọ fún àwọn òbí rẹ̀. Nígbà tí kinní ọ̀hún dùn mọ́ ọ̀daràn ọ̀hún tán ló mú Ádámù àti ẹnìkan tí wọ́n porúkọ rẹ̀ ní Muhammed mọ́ra. Gbogbo wọn ni wọ́n sì jọ ń bá ọmọ tọ́jọ́ orí rẹ̀ kò tó nǹkan yìí sùn fún odidi ọdún 6 gbáko. Ṣọ́ọ̀ṣì tí wọ́n ń lọ lọmọ yìí ti padà jẹ́wọ́ ohun tó fojú winá fún pásítọ̀ wọn nínú oṣù kejì ọdún 2023. Lẹ́yìn tí àṣírí tú ni wọ́n lọ́ọ́ fi ìṣẹ̀lẹ̀ náà tó àwọn ọlọ́pàá Àbújá létí, tí wọ́n sì gbé ìgbésẹ̀ láti fi páńpẹ́ òfin gbé Sule àti Ádámù, ṣùgbọ́n tí wọn kò tí ì rí Muhammed tó jẹ́ ẹnì kẹta wọn mú títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Oṣù kẹwàá ọdún yìí kan náà ni wọ́n kó wọn lọ sílé-ẹjọ́ níbi tí wọ́n ti fẹ̀sùn ìbánilòpọ̀ kàn wọ́n pẹ̀lú àwọn márùn-ún tí wọ́n wá jẹ́rìí ta kò wọ́n. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lọ́jọ́ Etí Fúrádìe tó kọjá, onídàájọ́ SM Mayana ní gbogbo ẹ̀rí tó wà níwájú òun ló fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Fún ìdí èyí, onídàájọ́ Mayana ní káwọn ọ̀daràn méjèèjì yìí lọ́ọ́ lo ìyókù ayé wọn lọ́gbà ẹ̀wọ̀n kí ọ̀rọ̀ wọn lè jẹ́ ẹ̀kọ́ ńlá fáwọn tó bá tún fẹ́ẹ́ dán irú aṣọ bẹ́ẹ̀ ṣòro lọ́jọ́ iwájú. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.